Torí nínú oòrùn tóòrùn bá ti mú gan, má máa gba omi rárá láti kiri. Ṣé mo pásìkò ọ̀gbẹlẹ̀ la wà ẹ́, and pẹ̀lú condition ẹ̀ yìí, kò tiẹ̀ dára rárá kéèyàn máa gbóyún kiri inú oòrùn gangan gan. Ṣó ti yé ẹ?
Ah, àǹtí, inú òòrùn gangan lọjà wa máa ń tà, àfi kí n máa rọ́jú gbé díẹ̀díẹ̀.
Adéníkẹ́, olè ní ẹ. Ṣé mò ń fún ẹ lówó díẹ̀díẹ̀ nsìn?
Ó dáa, mo gbọ́, ẹ ṣé mà.
Ẹ then ìyẹn ẹ̀kan Níkẹ́, níbo gan ló ń gbé? Ìwọ ṣáà ń wé mi wá síbi ń sin, àwọn èèyàn dẹ̀ ń rí ẹ mọ́ mi. Jẹ́ kí n mọ ibi tó ń gbé. Ṣé ò fẹ́ kí n mọ ibi tó ń gbé ni? Ọlọ́mọ ẹ̀ka rí nǹkan burúkú, wọ́n á béèrè lọ́wọ́ mi.
Ibi tí mò ń gbé ò jìnnà, kò dẹ̀ ní ṣì. Ẹ free láti wá wò mí bẹ́ẹ̀ nígbàkigbà. Ṣọ́ọ̀ṣì ni àyíká abẹ ni mò ń gbé, sẹ̀lẹ̀ kan tó wà ní Ewang Estate. Tẹ́ bá wọ mọ́tò àbí báyìí pẹ́ lọ sí Ewang Estate, ẹ ní wọnú estate yẹn lọ, ẹ máa wá sí títì yẹn straight down by the right, ẹ máa ti rí sẹ̀lẹ̀ yẹn bẹ̀. Kẹ́bìrì Adénìkẹ́ tó lóyún sínú, èmi ni. Anytime, any day, ẹ lè wá wò mí.
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ ṣé mà, ẹ kú ìtọ́jú, ẹ kú àdúrótì.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Ó dàbọ̀. Yes ma.
Ìyá sọlá síbẹ̀ yẹn kó wọ taxi ni o.
Ó dàbọ̀ o, ẹ kú pàdé. Adéníkẹ́, pẹ̀lẹ́ wá. Adéníkẹ́. Pẹ̀lẹ́, káàsán, pẹ̀lẹ́. Olúwa gbàdúrà. Dídú kí n gbàdúrà fún ẹ. Olúwa gbàdúrà fọmọ ẹ.
Àmín Jésù.
Olúwa gbàdúrà fọmọ ẹ.
Àmín Jésù.
Olúwa gbàdúrà fọmọ ẹ.
Àmín Jésù.
Gbogbo ogun ìdèwọ́ ìdènà, Olúwa mú kúrò nínú ayé ọmọ ẹ. Ogun wàhálà, Olúwa má jẹ́ kó jẹ́ tọmọ ẹ.
Àmín Jésù.
Ogun wàhálà, Olúwa má jẹ́ kó jẹ́ tọmọ ẹ. Olúwa ṣèyanu.
Àmín Jésù.
Gba gbogbo ògo, dáàbò bò.
Àmín Jésù.
Àánú ẹ lórí ìtẹ́, Olúwa wá fi lọ́mọ ẹ lọ́wọ́, ṣamọ̀nà ẹ.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Hallelujah méje. Hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah.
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 Dénìkẹ́, Olúwa ní kí n sọ fún ẹ wípé kí o ní àwẹ̀ ọjọ́ 7, kí gbogbo ire ẹ àti àánú tó lè tẹ̀ ẹ́ lọ́wọ́. Ìjọ 7 ni kò fi gbààwẹ̀. Tó bá lè bẹ̀rẹ̀ lénìí, kò bẹ̀rẹ̀ lọ́la, torí èní ti kọjá. Ṣùgbọ́n Olúwa fún ẹ lóore ọ̀fẹ́ nítorí ipò tí ó wà. Tí o bá lè gbà di aago 6, bó bá ṣe aago 3 lọ́lọ́run fún ẹ ní okun àtagbára déédéé náà ni. Àwẹ̀ ọjọ́ 7 yẹn, tí o bá gba 4 tí ó kù 3 tó máa gbà yòókù, wàá ní ìwẹ̀ odò ọjọ́ kan. Àwẹ̀ ìwẹ̀ odò fún ẹ. Olúwa wà pẹ̀lú ẹ.
Àmín mà.
Olúwa ṣamọ̀nà ẹ.
Àmín mà. Ẹ ṣé mà, ẹ pẹ́ fún wa. Yes ma.
Ó dàbọ̀.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ ra màá.
Ẹ jọ̀ọ́ máa mò ń béèrè gẹ́ẹ̀ kékeré kan ni, Adéníkẹ́ lórúkọ ẹ̀.
Adéníkẹ́. Adéníkẹ́ pé méjì ń bí báyìí. Ṣé ìtóyún wà nù ẹ̀ àbí tí kò sí oyún náà?
Adéníkẹ́ tèmi wá, oyún wà nù ẹ̀.
Èyí tó lóyún. Ẹ jẹ́ ká lọ.
Ẹ ṣé. Adéníkẹ́.
Adéníkẹ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Inú mi ni ó ń wá sókè, ó ń lọ sílẹ̀, ó ń lọ sókè báyìí ni o.
Ìwọ nìkan lè wá dákẹ́ mọ́nú ṣọ́ọ̀ṣì bí òpẹ́ nìkan kan.
Mọ́mí, ó ń lọ ń bọ̀ nínú àyíká ń bẹ̀ ń sìn, kò sí nǹkan kan tó ṣe, kò sọ fẹ́yàn kankan.
Ó dẹ̀ ẹjọ́ tá la lè rí?
Àwọn mọ́mì náà ni, ṣùgbọ́n wọ́n sí àrán nísìn, ṣùgbọ́n a lè rà alàgbà kan ní láyìíká.
Ẹ bá mi pè wọ́n. Ẹ clinic wo ló register sí?
Mi ò tiẹ̀ kí n lọ kílíníìkì o.
Ó dà, jẹ́ kàn pé alàgbà yẹn dé kí n lè sọ fún wọn. Màá lọ register sí clinic, màá dẹ̀ gbé ẹ lọ.
Yellow sweet little pie.
Hi.
Níbo ló dà nínú oòrùn ìwọ nìkan?
Mo fẹ́ sáré dérè island yẹn ni.
Allen? Ah, side bẹ́ẹ̀ lèmi náà dẹ̀ ń lọ. Ah, ṣé o lè wọlé kí n kúkú help ẹ débẹ̀?
Ẹ má worry.
Kí ló ń jẹ́ má worry? Worry gangan lorúkọ mi as long as you are here. Jẹ́ kí n worry fún ẹ torí irú ẹ ò lè wà níbí nínú oòrùn yìí kí mi máa wá gbé mọ́tò kọjá kí n rí ẹ kí n má dúró kó wá ní kí n má worry.
Kò sí wàhálà.
Àwọn kí wà lórúkọ títí ẹ?
Títílayọ̀.
Títílayọ̀, Títí, come on in.
Thank you.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa o, Olúwa Ọlọ́run alágbára tóbi jù, ẹni ìyanu, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ẹ sọ ẹni pé ká béèrè, a ó rí gbà, ẹni ká kanlẹ̀kùn, ẹ ó ṣí fún wa. Olúwa o, mò ń kanlẹ̀kùn fún ojú rere àti àánú yín. Olúwa, ẹ ṣílẹ̀kùn àánú fún mi, Olúwa ṣílẹ̀kùn àánú fún mi. Olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún olóore lọ, bàbá gbé pàdé mi. Olúwa gbé aláàánú pàdé mi, Olúwa gbólóore pàdé mi. Olúwa Ọlọ́run alágbára, ẹ̀yin lẹ di ẹrù yìí síbẹ̀ bàbá. Àsìkò tó bá máa tásìkò tí mo máa ń bíbọn mi báyìí, Olúwa jẹ́ kó rọ̀ mí lọ́rùn, Olúwa jẹ́ kó rọ̀ mí lọ́rùn, Olúwa jẹ́ kí n bí wẹ́rẹ́, Olúwa jẹ́ kí n bí wẹ́rẹ́. Ṣàánú fún mi ẹlẹ́dàá. Ṣebí ẹ̀yin bàbá fún àwọn aláìní bàbá, ẹ̀yin ni ìyá fún àwọn aláìní ìyá. Olúwa bá mi ṣe. Mo dúpẹ́ torí tẹ́ ẹ ti ṣe bẹ́ẹ̀, mo yìn torí tẹ́ ẹ ti ṣe bẹ́ẹ̀. Ògo ni forúkọ mímọ́ yín lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah, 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 hallelujah.
Adéníkẹ́.
Ẹ káàsán ma.
Báwo ni?
Fine ma, ṣọ́wáyà.
A dúpẹ́.
Ẹ ṣé ọjọ́ mà, ẹ kú àdúró tí ẹ kú tọ́jú mi. Ọlọ́run á san yín lẹ́san rere.
Àmín.
Ẹ ṣé mà.
Ṣé orí gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ pátápátá, mi ò ṣe torí anybody, mò ń ṣe fọ́lọ́run. Àti wípé ọmọ ìlú kan náà lèmi àti ẹ, ọmọ àdúgbò kan náà, tábàlẹ̀ ti lè pàdé ara wa ń dálẹ̀ báyìí, á ti di nǹkan kan náà, àríbi léra wa sí. Mi ò ṣe kò lè dúpẹ́ lọ́wọ́ mi ò, mò ń ṣe fọ́lọ́run àti pé iṣẹ́ ara mi ni mò ń ṣe.
Ẹ ṣé mà, ẹ kú tọ́jú mà.
Ṣé o rí, gba mineral ẹ, mo fẹ́ kó fi step down, wọ́n wá ṣe nǹkan fún mi. Tí ìkan náà àwọn ọmọ tó wà bí bàbá ti ń dé sí, wọ́n wá bá ẹ, wọ́n á béèrè nǹkan tó fẹ́ jẹ, wàá dẹ̀ ṣàlàyé ẹ̀ fún wọn, wọ́n á lọ bẹ́ẹ̀ ra wá.
Mi ò lè jẹun, mo wà nínú iṣẹ́, eléyìí gan mi ò lè mú.
Iṣẹ́ bíi ti báwo?
Ah, àǹtí, mò ń gbààwẹ̀.
Adéníkẹ́, alákòóbá ni ọmọdé yìí o, wọ́n máa burú ṣọ́ọ̀ṣì yìí. Ọlọ́run gan sọ wípé òun fààyè sílẹ̀ fún olóyún àtẹ̀ntàrẹ̀ ò bá yá láti má gbààwẹ̀. Ó wá ń gbààwẹ̀ pẹ̀lú condition tó wà pẹ̀lú oyún tó wà nú ẹ. Jọ torí Ọlọ́run, sórí ìtò wà nú ẹ tó wà pò lè break ẹ, tó bá ti lè ń break, má gbà mí mọ́ látọ̀la lọ. Tó bá yẹ pé wá di dandan kó o gbààwẹ̀, tó bá ti ń di aago 12 ọ̀sán, máa break. Kò ń ṣe torí tiẹ̀, àmọ́ torí ọmọ tó wà nú ẹ. Ó ti gbọ́?
Mo ti gbọ́, ẹ ṣé mà.
Jọ torí Ọlọ́run.
Ẹ ṣé mà, ẹ ṣé àǹtí mi, ẹ pẹ́ fún wa, ẹ ṣé gan mà. Yes ma.
Adéníkẹ́, gbà.
Ẹ ṣé o àǹtí, ọwọ́ yín á máa ròkè, wàhálà ò ní bá yín lórí àwọn ọmọ yín, ẹ ní rí wàhálà lórí àwa tẹ́ ń tọ́jú.